Àtẹlẹ́ àlejò jẹ́ lẹ́ran ara kan náà. Ẹran ara ilé ló dàbí awọ ẹkùn ẹ̀.
Ẹ báwo ni tiẹ̀ ṣe rí o? Ó dàbí ti gànà.
Ẹ gbé súnmọ́ mi ni.
Mo gbé súnmọ́ ẹ.
Ọmọ kókó ni.
Kí ló yọ̀rọ̀? Òye tán ẹ kò yé tán rẹ.
Wo, my dear, pẹ̀lẹ́ jàre ń tiẹ̀. Jọ, ṣé o ò lólùbáwí ni? I mean, o ò lóbìí, o ò láwọn tó jẹ́ pé tó bá fojú sunkún ẹ̀, ó máa dùn wọ́n, àbí tó máa ń ṣọ̀fọ̀ ẹ̀, ó máa ká wọn lára?
Wọn ò ní Wọn ò ní fojú sunkún ẹ̀.
O lóbìí ni.
Ọmọ tó ń wo ìkò ní kúkú kan bí èṣe yíyẹ, toró máa ròyìn iṣẹ́ Olúwa tó àrà tó Olúwa dá nínú ayé ẹ̀, ó máa ròyìn ẹ̀.
Ẹ mọ ipasẹ̀ tó wá tọ̀ yìí, ìlànà kú ni.
Ipasẹ̀ rẹ̀ ló tọ̀. Ẹni tó bá máa kú ló máa kú, ẹni tó bá máa dànù ló máa dànù.
Mọ́mì, ẹ ní sùúrù, ẹ jẹ́ kọ́mọ yìí dáhùn bí.
Kò lè dé lóhùn, èmi ni máa bá a sọ̀rọ̀. Bó ṣe wà yóò nígi lẹ́yìn ọgbà, èmi dẹ̀ nígi lẹ́yìn ọgbà ẹ̀.